Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI Tẹlifíṣàn. Kí n tó máa kàròyìn àpapọ̀ náà sí yín létí ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àtúnyàn Amòye Muiba Dankaka gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àpapọ̀ àti alábòójútó mìíràn. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti ní kò sí ààyè fún ẹgbẹ́ alátakò kankan nípìnlẹ̀ náà. Ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ti ké gbàjarè síta lórí ìṣekúpani eléyìí tó ń peléke sí i nípínlẹ̀ Benue. Wọ́n ti gbé arábìnrin kan tí ó wọ̀jàkadì pẹ̀lú òṣìṣẹ́ pápákọ̀ òfurufú lọ sí ilé-ẹjọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí oníwà jàgídíjàgan nípínlẹ̀ Niger. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àtúnyàn Amòye Muiba Dankaka gẹ́gẹ́ bí alága aláṣẹ ti ìgbìmọ̀ àpapọ̀ fún sáà kejì ọlọ́dún 5. Bákan náà, Ààrẹ Bọ́lá Tinubu ti yan Mohammed Musa gẹ́gẹ́ bí akọ̀wé ìgbìmọ̀ náà, ó sì dá Káyọ̀dé Ọládélé dúró láti ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí alábòójútó. Ọ̀rọ̀ yìí ló fi léde nínú àtẹ̀jáde tó jẹyọ látẹnu olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Tinubu lórí àlàyé àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà. Ọládélé yìí ló ti fìgbà kan rí jẹ́ ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí ó sì jẹ́ alága ìgbáyé-gbádùn lẹ́yìn tí sáà àkọ́kọ́ Dankaka parí lọ́dún 2024. Láfikún, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Lawan Audu Roni láti ìpínlẹ̀ Jigawa, Abubakar Atiku láti ìpínlẹ̀ Kebbi àti Elúdayọ̀ Elúyẹmí láti ìpínlẹ̀ Ọ̀ṣun fún sáà kejì. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà náà ṣe sọ, ó ní àwọn alábòójútó ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní Ọ̀nàrẹ́bù Obinna Oriaku láti ìpínlẹ̀ Abia, Arábìnrin Bema láti ìpínlẹ̀ Adamawa, Dora Ebong láti ìpínlẹ̀ Akwa Ibom, Ọ̀nàrẹ́bù Nkechi Gloria láti ìpínlẹ̀ Anambra, Babangida Adamu láti ìpínlẹ̀ Bauchi, Tóyè Okio láti ìpínlẹ̀ Bayelsa àti Alegba Uju láti ìpínlẹ̀ Benue àti àwọn mìíràn. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti ṣàpèjúwe àwọn olóṣèlú tí wọ́n gbìmọ̀-pọ̀ láti ṣí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2027 gẹ́gẹ́ bí àlá tí kò lè wá sí ìmúṣẹ láìsí àfojúsùn kankan pàtó fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi ọ̀rọ̀ yìí léde lásìkò ayẹyẹ ìwẹ̀jẹwẹ̀mu tí olùdíje dupò igbákejì gómìnà tẹ́lẹ̀ Dayo Awude gbé kalẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lánàá òde yìí nílùú Àkúrẹ́. Ayédàtiwá sọ ọ́ di mímọ̀ wípé kò sí ààyè fún ẹgbẹ́ alátakò kankan. Ó ní ẹgbẹ́ òṣèlú APC kan ṣoṣo náà ni. Ó ní oríṣiríṣi ìdí ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ènìyàn fi ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n àǹfààní ẹgbẹ́ náà gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́. Ó ní fún ẹgbẹ́ òṣèlú APC, èròǹgbà àwọn ni láti túbọ̀ wà ní ipò agbára. Lákòótán, Gómìnà Ayédàtiwá ti sọ ọ́ di mímọ̀ pé ìpínlẹ̀ Ondo ṣì dúró wámúwámú lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Benue Peter Uche ti ké gbàjarè síta lórí ìṣekúpani eléyìí tó ń peléke sí i láti ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí nípínlẹ̀ náà. Ó fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn lónìí ọjọ́ Ìṣẹ́gun nílùú Makurdi. Ó ní ojoojúmọ́ ni àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n máa ń já wọ agbègbè náà pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe wà níbẹ̀.
Ó ní lánàá ni àwọn agbésùnmọ̀mí yìí ni wọ́n ṣekú pa ènìyàn mẹ́ta tí àwọn mẹ́fà mìíràn sì farapa yánnayànna. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ń gbọ́ bí àwọn agbésùnmọ̀mí yìí bí wọ́n ṣe ń yin ìbọn tí wọ́n sì kọ̀ láti jáde síta láti lọ kojú àwọn agbésùnmọ̀mí yìí. Ó ní ìyẹn ni kò yé òun tó. Ó ní bóyá wọ́n ń dúró de àṣẹ láti òkè wá ni kí ó tó di pé wọ́n gbé ìgbésẹ̀. Lákòótán, ó rọ àwọn òṣìṣẹ́ aláàbò láti ṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Arábìnrin kan tí ó wọ̀jàkadì pẹ̀lú òṣìṣẹ́ pápákọ̀ òfurufú ìyún Comfort eléyìí tí ó ń lọ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Uyo ni wọ́n ní wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́. Olùdámọ̀ràn pàtàkì fún alákòóso lórí ìgbòkègbodò àti ìdàgbàsókè ọkọ̀ òfurufú Festus Keyamo lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìfọ̀rọ̀wérọ̀ Túndé Moshood ló sọ èyí di mímọ̀ wípé arábìnrin náà ti wà ní àkàtà ọgbà àtúnwàṣe Kirikiri. Olùdámọ̀ràn pàtàkì Túndé Moshood fi ọ̀rọ̀ náà léde lójú òpó abẹ́yẹfò lánàá òde yìí lẹ́yìn ìgbà tí aláṣẹ iléeṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà NCAA sọ pé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ yóò máa wáyé lóòrèkóòrè ní àwọn pápákọ̀ òfurufú orílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí àwọn èrò ọkọ̀ òfurufú náà ṣe ń hu ìwà ìbàjẹ́ eléyìí tí ó ń peléke sí i lójoojúmọ́. Ẹ má gbàgbé pé irú ìṣẹ̀lẹ̀ lẹ́yìn náà ló ti ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí tí gbajúgbajà olórin fújì kan Wàsíù Àyìndé tí ó gbìyànjú láti dá ọkọ̀ òfurufú dúró lẹ́yìn ìgbà tí wọ́n lé jáde nínú ọkọ̀ òfurufú náà. Lákòótán, ó ní ó tó àkókò fún iléeṣẹ́ pápákọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ láti dẹ́kun gbogbo ìwà ìbàjẹ́ láti ọ̀dọ̀ àwọn èrò pápákọ̀ òfurufú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti fọwọ́ òfin gbé àwọn afurasí oníwà jàgídíjàgan márùn-ún pẹ̀lú ògbóǹtarìgì adarí wọn Jamilu Abdullahi, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti ń wá tipẹ́tipẹ́ fún ìwà ọ̀daràn ní ibi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Minna nípínlẹ̀ Niger. Wọ́n ní Abdullahi yìí ni ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ògbóǹtarìgì kan tí orúkọ wọn ń jẹ́ Musa Kaura, Kaole àti Gaiye, eléyìí tí wọ́n da omi àlàáfíà ìlú láàmú nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Wàsíù Abiodun ṣe sọ, ó ní ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún tí a wà yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé arákùnrin àfúrásì ẹni ọdún 19 Jamiu Abdullahi tí ìnagijẹ rẹ̀ jẹ́ Zobo nílùú Minna. Ó ṣàlàyé pé wọ́n bá irin ẹlẹ́nu ṣóńṣó kan ní ọwọ́ rẹ̀ eléyìí tí ó fi máa ń jalè tí ó sì fi máa ń ṣekú pa àwọn ènìyàn. Alūkkóró náà sọ ọ́ di mímọ̀ pé ní ọjọ́ 6 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní ọwọ́ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tẹ àfúrásì mẹ́rin mìíràn nílùú Minna tí wọ́n sì bá oríṣiríṣiì ohun ìjà olóró lọ́wọ́ wọn bíi ọ̀bẹ mẹ́ta, àmúga àti àwọn nǹkan mìíràn fún iṣẹ́ ọ̀daràn. Ó ní àwọn afurasí náà ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọn yóò sì jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́yìn ìwádìí. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá gba àwọn ènìyàn nímọ̀ràn láti máa wà lójúfò kí wọ́n sì fi ohunkóhun tó bá jẹ́ bí ìfura kí wọ́n fi tó àwọn létí. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àtúnyàn Amòye Muiba Dankaka gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àpapọ̀ àti àwọn alábòójútó mìíràn. Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa ti ní kò sí ààyè fún ẹgbẹ́ alátakò kankan nípínlẹ̀ náà. Ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ti ké gbàjarè síta lórí ìṣekúpani eléyìí tó ń peléke sí i nípínlẹ̀ Benue. Wọ́n ti gbé arábìnrin kan tí ó wọ̀jàkadì pẹ̀lú òṣìṣẹ́ pápákọ̀ òfurufú lọ sí ilé-ẹjọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí oníwà jàgídíjàgan nípínlẹ̀ Niger.
Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.